Ó tó níbi tí ẹ pa wá dé yẹn, ó tó gẹ́, a ò ṣe mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the Oracle of Yoruba land, and also alongside our father, bàbá wa Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin ká ní àrírin. Àwọn bàbá wa méjèèjì, wọ́n ti yarí, wọ́n ló tó gẹ́, wọ́n ní ó tó gẹ́ níbi tí àwọn ẹranko tó ń pera wọn ní Fúlàní, níbi tó pàwọn ọmọ Yorùbá dé. Bàbá òdẹ̀ dédé sọ pé tó gẹ́ o, wọ́n fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bẹ gbogbo wa káàkiri àgbáláyé, ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ gbà fún bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, tẹ̀lé gbà fún bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, iṣẹ́ tí wọ́n rán jáde, ẹ bá wa pín kó lọ viral. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn lọ́balọ́ba, ẹ bá wa pín fún wọn. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ pín fún wọn, torí wípé iṣẹ́ táwọn bàbá wa fi ránṣẹ́ síta yìí, iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́, nítorí pé ó ti tó gẹ́. Kò dẹ̀ kí í ṣàwọn ni wọ́n kò í ṣàwọn nìkan ló ń sọ o. Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé la rán wọn jáde láti lọ sọ. Wọ́n dẹ̀ ti sọ báyìí, wọ́n ló tó gẹ́. Wọ́n ní báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, bàbá fi ẹ̀dùn ọkàn, ìdùnnú ọkàn, kí n má sọ pé bàlùjẹ́ ọkàn, torí Ọlọ́run jẹ́ kí ọkàn àwọn bàbá tiwa bàjẹ́. Wọ́n fi ìdùnnú, kí má sọ̀dà kejì, wọ́n fi sọ̀rọ̀ jáde. Wọ́n dẹ̀ sọ àwọn ìdí tí yóò bá ṣe ní láti kúrò lábẹ́ Nàìjíríà ní kíákíá kíákíá kíá, ní wàrà ṣàṣà. Àwọn bàbá yóò kọ̀ déédéé jí níjọ́ kọ̀ọ̀kan ní Yorùbá ò bá Nàìjíríà ṣe náà. Kódà wọn ò sọ jáde lásán o, they say it with authorization and authentication. Kódà àwọn iléeṣẹ́ ìròyìn ńlá, wọ́n ti gbé jáde, but ìgbà tí mo lọ wò ó níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ò rí, torí àwọn ọmọ Yorùbá tẹ́ wà pẹ̀lú wa, ẹ nígbàgbọ́ nínú wa ju àwọn iléeṣẹ́ oníròyìn lọ, torí ẹ mọ̀ pé ohun tẹ́ máa gbọ́ lẹ́nu tiwa, ẹ lè gbọ́ lẹ́nu àwọn, pàápàá jùlọ tó bá ti jọ́rọ̀ táwọn bàbá wa tí wọ́n fi ránṣẹ́ síta. Wọn ò ní sọ bọ́, wọ́n lè má sọ bó ṣe sọ, but èmi wà bí báyìí ní àkókò yìí láti sọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Now, bàbá wa ní ká wò ó, wọ́n ní báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, statistic ó jẹ́ kí a mọ̀ wípé ìjọba Nàìjíríà, wọ́n ti pa more than 29,000 ọmọ Yorùbá. Ṣebí ìta rí nìyẹn, ìta òrì nǹkan. Ẹ wo nígbà ayé Buhari, ẹ wo bó ṣe ń pa wá nípakúpa, and the same thing is still happening. Ìyẹn làwa ṣe sọ fún ẹ̀yin tẹ torí ìjẹkújẹ, tẹ torí àkúnjẹ, tẹ́ ń pariwo wípé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Àwa dẹ̀ ń sọ fún yín pé kò tí ì kan Yorùbá. Ó dìgbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá kó tó kọ ọmọ Yorùbá, kó ọmọ Yorùbá tó lè ṣe bí Yorùbá. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ta ló lè sọ fún mi pé Yorùbá ni ààrẹ wa? Ta ló lè sọ fún mi pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ta ló lè sọ fún mi wípé wọ́n ṣèṣe ọmọ Yorùbá? Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ó pọ̀ jù kan tó yé yín lọ. Ẹ mọ̀ pé n tó ń lọ ní political circle behind the scene ó ju ìtẹ́ ẹ̀ rí lórí social media lọ. Even nínú Yorùbá Nation tẹ́ ìwé náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ká sọ pé 10 to 15% lẹ́ rí lórí social media. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń gbé 80-90% jáde, but I realize wípé bá a ṣe ń gbé àwọn kìíní jáde síta kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò jẹ́ kí wọ́n mọ ohun tó ń lọ. Ẹ̀ ó ń jẹ́ kó máa block kan tá à ń ṣe tí ó sì tẹ́ wa lọ́rùn. Now, àrò lọ, àrò bọ̀, a fi gún sèbúté wípé a ò ṣe mọ́, torí tí a ò bá kúrò.
Lábẹ́ One Nigeria, ohun tí a fẹ́ kò lè tó wa lọ́wọ́. Ohun tí a fẹ́. Hello, hello, ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, àwọn kan ni wọ́n sáré pè tí a dẹ̀ ní láti sáré attend sí ẹ̀ tó wà very very important. Now, àwọn bàbá wa ti yarí o, wọ́n ní ó tó gẹ́. Kò wá kí ń ṣe àwọn bàbá wa nìkan o, gbogbo gbogbo Yorùbá káàkiri àgbáláyé ló dìde kó tó gẹ́. We will not continue to look while we are being kpai. We will not continue to fold our arms while we are being jí gbé. We will not keep quiet again. And we are also using this medium to call on the international communities. We are also using this medium to call on United Nations. Ẹ bá wò wá ní ọmọ Yorùbá nísìnyí báyìí, nǹkan kan lẹ́yìn ọmọ Yorùbá fẹ́ ṣe fún wa. Ẹ lọ sí comment section, mo bẹ̀ yín nínú ìpàṣẹ fídíò tẹ́rí tí mo wá ṣe ibi ìdílé jáde wá ṣe. I am doing it for a very useful reason. Mi kàn déédéé wá ṣe fídíò yìí, mo wá ṣe nítorí ìdí tó máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ni. Kí lẹ wá lè ṣe tó máa jẹ́ kíṣẹ́ yẹn hàn? Òun ni wípé kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní kọ sí under comment section wípé ó ti tó gẹ́, a ti fẹ́ lọ, a fẹ́ dá dúró, a fẹ́ regain freedom wa, torí pé nǹkan tí Nigerian government jó máa yí gbàgbáyé ni wípé internal problem ni. Eléyìí ò dẹ̀ kì í ṣọ̀rọ̀ internal problem. Ẹ lè máa pa wá kẹ́ni ká má sọ̀rọ̀, ẹ lè máa jí wa gbé kẹ́ni ká má sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ọmọ ẹni ò ní fìdí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, alpha báyìí, mélòó nínú yín lọ bí ìyálà ìyá ẹ̀dá tó jáde wá á promote Tinubu mọ́? Mo sọ ọkọ fún yín láti bẹ̀rẹ̀, mo ní there is no how you will campaign or talk in favour of Tinubu tí ò ní look stupid. That is the fact. Now, mo máa ka àwọn ọ̀rọ̀ tí bàbá wa fi ránṣẹ́ tí wọ́n sọ sí gbogbo àgbáyé, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ kà yìí, bàbá wa ò sọ lábẹ́ yàrá, wọ́n sọ torí pé wọ́n tó láti sọ ni. We are entitled to our opinion. We have the right to make decision. We can decide that a ti fẹ́ ṣe, a dẹ̀ lè decide pé a ò fẹ́ ṣe mọ́. Tá a bá wá sọ pé a ò ṣe mọ́, à ṣe mọ́ nìyẹn. Àwọn bàbá wa wọ́n wá sọ̀rọ̀ lásán o, wọ́n fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ kà báyìí báyìí. Now, torí mi ní fẹ́ distraction, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà yìí, ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì bóyá o fẹ́ pẹ́ lórí àdódùn, o fẹ́ o ní prostate cancer, ọ̀sà, anything tradomedical, ẹ pè Láàólà Bitter Tea. They deliver worldwide. Now, ká padà sórí ìròyìn yìí. Mo sáré lọ sí ìpolówó ọjà nítorí ọ̀rọ̀ yìí nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ohun tá a ní láti tẹ́tí kí a gbọ́ ni. Now, ẹ máa gbọ́ headline rèé: "Herdsmen have kpai over 29,000 Yoruba people. It's time to separate Yoruba nation from Nigeria," said by Professor Adebanji Akintoye alongside our father Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní. Now let me continue the reading. Professor Akintoye mentioned this in a press statement issued on Monday, lánàá lánàá yìí, to the anniversary of Yoruba Unity Day, stating that given the continued threat to life and destruction of farmland, the only option left is to separate Yoruba nation from Nigeria. The national leader of Yoruba Self-Determination Movement, Professor Adebanji Akintoye, has stated that suspected Fulani terrorists has kpai no fewer than 29,000 Yoruba people and continue to fipá bá àwọn obìnrin wa sùn, mi ìfẹ́ sọ lóyìnbó ní, and subject other to all sorts of atrocities. Ẹ máa gbọ́ o, Professor Banji Akintoye mentioned this in a press statement issued on Monday, lánàá lánàá yìí, to the anniversary of Yoruba Unity Day, stating that given the continued threat to ilé ayé and ìparun of farmland, the only option left is to separate Yoruba nation from Nigeria. He said the only viable and sustainable answer to all this horrible situation is to separate our Yoruba nation from Nigeria and to establish our own country where we shall be able to exercise our sovereignty to provide security for our land and people, and where we shall be able to run our economy decently in the way that we Yoruba know. Pé láti lè ṣe àkóso àti ìjọba wa lọ́nà tí a mọ̀ tó dẹ̀ máa pé wa. Claiming that the Yoruba Unity Day was being celebrated in Ile-Ife and Ibadan, he said in the rural area of our homeland, where probably the majority of our people live, and Fulani people who are determined to seize land for homeland of their own are daily kpaing our people, have kpai a roughly nothing less than estimated as 29,000 of our people are being fojoojúmọ́ bá sùn. Our women are being jí gbé and our men and children, extorting millions of naira in ransom for the ẹni tí wọ́n jí gbé, destroying farm, food banks, the village. Ṣé ń gbọ́? Kí n tó continue, torí àwọn tí wọ́n lè sọ pé ẹkílé tí wọ́n ń kà lóyìnbó kíníkan kíníkan, bàbá wa Professor Banji Akíntóyè, nǹkan méjì mo torí ẹ̀ jáde o, kẹyọ kan sì lélẹ́yìí. Wọ́n jẹ́ ká mọ̀ wípé bí àwọn Fúlàní bó ṣe ń fojoojúmọ́ bá àwọn ìyá wa sùn, tó ń bá àwọn àbúrò wa obìnrin sùn, tó ń bá àwọn àǹtí wa sùn, tó ń fojoojúmọ́ pa àwọn èèyàn wa, wọ́n á tún fi tipátipá gbowó lọ́wọ́ àwọn èèyàn wa. Lẹ́yìn tó bá jí wọn, wọ́n náà fẹ́ gba ransom. Wọ́n á jí ẹlòmíì gbé, wọ́n á gbowó, wọ́n á tún padà tún pa nílẹ̀ Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Àbọ̀ wá bá nìyẹn. Now, calling on the Southwest governor and traditional ruler to adopt the Unity Day as a public holiday, Professor Akintoye says Obas, the father of our nation, should adopt this Yoruba Unity Day in their Council of Obas in all our Yoruba states. I urge that our governors, when they assemble in their Southwest governor meeting, to adopt this Yoruba Unity Day for all our states. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń gbọ́ nígbà tó ń ṣe Yorùbá Unity Day lánàá, à ń gbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ lo hall kan lè fẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, wọ́n fẹ́ lo bẹ̀, wọ́n ní wọ́n lè lò ó. Àwọn Fúlàní yẹn wá ṣe débi pé Wọn ò fẹ́ promotion of anything Yorùbá mọ́ ní Nàìjíríà. Ẹ̀yin bàbá wa dẹ̀ lajúlẹ̀, ẹ dẹ̀ dákẹ́, ẹ ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé tó bá ti pa àṣà rẹ̀, ìjọ kan ń bọ̀ tó kàn máa dédé dìde tó máa náwọn ò fẹ́ traditional ruler mọ́. Kẹ́ ẹ mọ̀ pé possible, ah, ó possible kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ emulate ohun tí bàbá wa Professor Banji Akíntóyè sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Professor Banji Akíntóyè is our representative. Ẹ máa kọ síbẹ̀ pé Chief Sunday Igboho is our representative. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ohun tó bá gbọ́ lẹ́nu àwọn yẹn, òun làwọn ọmọ Yorùbá sọ o, torí àwọn nìkan ni leader tá a rí tó dúró tì wá, both spiritually, physically, financially and strategically. Wọ́n dúró tì wá tán, wọn ò dá àwa ọmọ Yorùbá dá. Wọ́n ṣe Yorùbá Unity Day lánàá ní ilẹ̀ Yorùbá. Èèyàn mélòó ló mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ bọ̀? Tó bá jẹ́ léyà ló fẹ́ ṣe, tàbí tó bá jẹ́ all sort of àwọn holiday tí ó kàn wá ilẹ̀ Yorùbá, wọ́n á declare holiday, àyágbọ̀rún á mọ̀. It is high time that we let the Nigerian government know that we are entitled to our opinion. Self-determination is our right. We have the right to make decision. We, the indigenous people of Yoruba land, a lẹ́tọ̀ọ́, a ní àǹfààní láti sọ wípé a ò ṣe mọ́. A lẹ́tọ̀ọ́, a láǹfààní láti sọ wípé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bá ṣe dá dúró tẹ́lẹ̀. Ẹlòmíì gan ò mọ̀ pé ilẹ̀ Yorùbá ti dá dúró rí as a country. Kò ń ṣe pé a ṣẹ̀ fẹ́ sọ di country, a fẹ́ regain freedom wa ni. Yes, Nàìjíríà kì í ṣe ẹyọ kan before 1940 amalgamation. 1940 amalgamation ló jẹ́ kọ́kọ́ Yorùbá, Ìgbò àtàwùsá papọ̀. Ọlọ́run dẹ̀ ṣe, ìgbà tọ́lọ́run máa mú wọn tó máa yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀, wọ́n fi 100 years sí pé lẹ́yìn 100 years tí àjọgbé wa tí ó bá wọ̀, a lè pín kó ní kálukú lọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ tẹ́lẹ̀. 100 years yẹn ti pé láti 2014 sí. Wọn ò fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá lọ. Kàkà kí wọ́n jẹ́ ká lọ, ńṣe lọ́ ń rán wa sọ́run àrèmábọ̀. A dẹ̀ ń pariwo fẹ́yìn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ẹ̀yin gan mọ̀ jù wá lọ, kò jẹ́ kẹ́ dákẹ́. A kì í lọ́ba ká lójó mi lè wá kú, kò lè joyè lé bàbá ẹ̀. Ẹ̀yin bàbá wa, ìsọ̀rọ̀ sókè kí gómìnà kan wá sanction yín, tàbí kí president kan sọ pé bákan bákan, ìgbà yẹn lè máa mọ̀ pé ilẹ̀ Yorùbá ló ń pè bí. Àwọn ọba tó dúró tán, mélòó nínú wọn ni gómìnà kan àbí president kan ló lè ṣe yamayama sí tí ọmọ Yorùbá ò ní dìde káàkiri àgbáláyé? That is the fact. A máa ń sọ fún yín, ọba nìyí, ẹ gbọ́dọ̀ jọba kẹtù máa ṣojo. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ wo ayé àwọn bàbá wa, Aláàfin àná, Ọ̀ọ̀ni àná, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lọ wo bọ́ kẹ́ lọ wo bọ́ ṣe dúró tán. Kábíyèsí o, bàbá wa Síjú Adé, ah, kí lẹ fi ń ṣe é? Ọba Adérẹ̀mí, ah, ọba òun ṣe nǹkan kékeré, ọba ń tó lọ fà lọ́ba, ọba ọba. Ẹ̀yin bàbá wa lẹ gbéra yín láwọn olóṣèlú lọ́wọ́. Ọba ló nílùú, ọba ló lẹ́rú, ọba ló lẹ́rù, ọba ló nílùú. Ẹ̀yin bàbá wa lẹ̀ fún wa lọ́rọ̀ sọ ní gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tó ń yí ẹ̀yọ́ bá ṣe ń yí yín, táwọn ọmọ yóò rí kọ̀ọ̀kan ṣe sí. Ẹ̀yin rò pé ẹ lè wà pẹ̀lú wa kí gómìnà kan sọ pé bákan bákan, òun ló máa yà fi ọ́fíìsì yẹn lẹ̀ nígbà tẹ́ bá ṣe tó ẹ̀kẹ́ ṣe fún wa, pàápàá jùlọ Àwọn ọba tó ń yọ nísìn, ẹ lọ nǹkan tó ń yọ wọ́n fún, because ọ̀pọ̀ bá ń ṣe illegal mining, because ọ̀pọ̀ bá ń ṣe kínní, àwọn nǹkan tó jẹ́ pé nǹkan ọ̀dọ̀tí ni táwa gan ò ní lè sọ̀rọ̀. Ṣé ọba kan máa dúró tán nísìn, gómìnà kan wá sọ pé òun rí mistake ẹ̀? Gómìnà ní idea, gómìnà máa gba kámú ni, torí gómìnà tó bá dórú ẹ̀wù, ọba tó bá dúró tàwa ọmọ Yorùbá, tí gómìnà kan bá fẹ́ sọ pé òun jẹ́ bákan, a máa jẹ́ kó mọ̀ pàwọ́ la yàn síbẹ̀, a dẹ̀ lè yọ. Yes, gbogbo ẹnu ni mo fi ń sọ. Níbi tá a bá dé yìí, ó tó gẹ́. A ò fẹ́ kú mọ́, a fẹ́ jẹ́ kí ẹnìkan jí wa gbé mọ́, a ò dẹ̀ fẹ́ jẹ́ kí ẹnìkan wá gba ransom lọ́wọ́ wa mọ́. Kò sí ọ̀nà tá a lè fi stop gbogbo àwọn kinní yìí tó kọjá wípé ká dá dúró. A dẹ̀ máa dá dúró. Ẹni tó bá ní kò ní ṣojú òun á ṣẹ̀yìn ẹ̀. Àwọn tó nílé ayé wá tì sínú kòtò, á wà nù kòtò, á máa gbọ́ pa ti gbà òmìnira. This time around, we mean business. A dẹ̀ ready àti bẹ́ anybody jà because self-determination is our right. A máa jáde síta, a máa béèrè ẹ̀tọ́ wa, a dẹ̀ máa rí gbà, a máa rí gbà. Ẹ gbọ́, a máa gbà á. Ẹ fẹ́ jẹ́ adádúró, ẹ dẹ̀ ń ba ayé àwọn ọ̀dọ́ jẹ́. Ẹ fẹ́ jẹ́ adádúró, àwọn Fúlàní pa àwọn ọ̀dọ́. Ẹ fẹ́ jẹ́ adádúró, ẹ fi poverty control life wa. Who does that? Níbo ló ti ṣerú ẹ̀? Ìkọ́lẹ̀ máa fọwọ́ mú kábọ̀sí bọ̀sí ìtẹ́tú lè fọwọ́ mú yẹn gan, àwa ò tún wá fẹ́, torí àsìkò restructuring ti kọjá, ó ti kọjá, ó ti late. Níbi tí a bá délé ní àmàdádúró ni a fẹ́ lọ ni. Àwọn bàbá wa dẹ̀ ti sọ̀rọ̀. Táwọn bàbá wa bá ní ká tú síta, ká lọ béèrè ẹ̀tọ́ wa, mo fi Ọlọ́run búra fún, a máa ya sí ìgboro bí omi, a dẹ̀ máa ṣe rally, a máa ṣe gbogbo ẹ̀. Ẹnì kankan ò dẹ̀ lè stop wa. Bẹ́ẹ̀ ni, àwa la nílẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá wa ni, ilẹ̀ bàbá wa ni. Tí ẹ ò bá lè defend wa, a máa defend ara wa. Fúlàní á wọlé, á lọ pààyàn mọ́lé, á sọ oríṣiríṣi, á dẹ̀tù lọ pẹ̀ládúrú drone tí Nigeria security ní, pẹ̀ládúrú fighter jet, many many things. Ṣèbẹ́gbọ́n nǹkan tí governor Zamfara, ṣèbẹ́gbọ́n tó sọ, sitting governor of Zamfara, ẹgbọ́n nǹkan tó sọ lẹ́nu. Ó ní Matawalle ó lẹ́bọ lẹ́rù, ẹnu dẹ̀ ti ń kun Matawalle jù. Ẹ sọ fún mi, irú Matawalle yẹn, ṣó jẹ́ kó jẹ́ mínísítà báyìí báyìí lẹ́ni tẹ́nu ń kùn gbọ́? Ẹni tó jẹ́ sitting governor, ó ń jẹ́ ká mọ̀ wípé Matawalle, èmi kọ́ mo sọ, ó sọ sí newspaper, national newspaper ló sọ sí. Bàbá Tinubu ò mà sọ kankan. Ó ní ó ń dine in bed pẹ̀lú àwọn afẹ̀míṣòfò. Gómìnà ẹ̀ tún sọ, ó ní tó bá dòwò ní Matawalle, òun máa resign, kó wà lọ clear orúkọ òun náà. Kò ní lè resign, kò ní lè resign, torí nǹkan táwọn cabal fẹ́ jẹ́ kó ṣe ló ń ṣe. This has to stop in Yorùbá land. Ọmọ Yorùbá, mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká dúró tán. Ẹ̀kan lọmọkùnrin kú, kábọ̀ sí bọ̀ sí, àwa ò ní kú. Àṣeyè la máa ṣe, a máa jáde, a máa béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ ṣẹ̀ṣẹ̀ ní kọ́ wá máa ṣoríṣiríṣi fún wa, wọn ò ní pa wá tán. That is it. Ó dáa kéèyàn kú bí akin ju kéèyàn kú bí ẹdìyẹ lọ. Yes, ó dáa bẹ́ẹ̀. Ìgbà tí yóò kú náà ńkọ́? Ṣé wọ́n ti pa sára kó tó di pa máa continue pé máa tún play ọ̀dà tó mo fẹ́ play? Ẹ̀ẹ́ka dé ọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Bóyá ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹ fẹ́ dira ogun tajà, ẹ̀ ń wojú Ọlọ́run fọ́mọ, anything spirituality tẹ nígbàgbọ́ nínú ẹ̀, mo máa ń sọ mi ìmọ̀ wọ́n rí ìròyìn wọn tí mò ń gbọ́ àti pé bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn ni mo ṣe wá ń sọ fẹ́yìn náà. Nọ́mbà wọn nìyẹn. Máa bí kọ́ ló rán yín lọ bẹ́ anybody. Ẹni tó bá rùn, ẹ lọ bá wọn tẹ bá nígbàgbọ́ ní ìṣẹ̀ṣe. Very good. Now, àwọn bàbá wa, àwọn táwa mọ̀ ní leader, wọ́n ti sọ̀rọ̀. They have spoken and that is final. A lè káwọ́ gbéra kẹ́ máa pa wá mọ́ o. We are sorry, we will defend ourselves. As bad as 1999 constitution, ó sì jẹ́ ká mọ̀ pé you have the right to defend yourself. Fúlàní tó bá tún wá bá wa nísìn, a máa gbèjà ara wa, kódà a máa múlẹ̀ di ọlọ́pàá. Mo dẹ̀ sọ àṣírí kan fẹ́yìn èèyàn wa. Mo ní láti stop gbogbo nǹkan tí Fúlàní ṣe yìí kò tó nǹkan kan, but àwọn èèyàn wa, mi ò mọ reason why tí ẹ̀ mú method yẹn lò. Mo sọ, mo ní gbogbo wa, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbé ẹ̀sìn sórí èjìká wa. Ẹ jẹ́ ká gbé kúrò lórí, ká gbé sórí èjìká. Ẹ̀sìn ló ń pa wá lẹ̀ Yorùbá. Ẹ̀sìn ni number one factor nǹkan tó ń pa wá, tó ń jẹ́ káwọn Fúlàní máa rí wa pa bí ẹran. Láyé àtijọ́, èmi gbé lóko dáadáa. Sọ ẹ̀yin tẹ́ bá gbé lóko kẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Tó bá jọ́mọ oko tó bí ẹ sóko, mo fi Ọlọ́run búra, tí ìbọn bá pa ẹ́, ó jẹ̀wọ̀ ni tàbí kó jẹ́ kó dalẹ̀. Gbogbo àwọn ọmọ tó wà ní abúlé, gbogbo wọn pátápátá láwọn bàbá wa máa ń ṣe oògùn ìbọn fún.